Tara, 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 tara. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you so, so, so much. For any of your advert to support your donation or any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. It's also going to be posted on the screen. Thank you once again, guys. Don't forget to come and patronize your baby girl for your beautiful wigs, blended wigs. I deliver worldwide. Happy Ramadan once again. Thank you once again. Let's get into the gbebo.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Human hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pè lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló rarun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o.
Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk.
Guys, so Abike, yeah, Abike Jagaban was arrested in UK, in London, abi Manchester, I don't know, but she was arrested. So for a long time now, she and Wonuola, there's a lady called Wonuola, but I'm sure most of you will know her. Beautiful Wonuola. She and Abike, they've been having a lot of bass for a long time. And I think this case, they have a case together for a long time now. That Wonuola has been trying to get justice, took the case to the court and a lot of things like that. So we all heard that Abike was arrested. Oh. Abike came out now to come and be telling us story and stuff like that. Anyway, me, I just want us to know that Abike, you are arrested is you are arrested. There's no two way about it. There's no way to come and paint it. Okay? Abike bullied this lady's dead child, Elizabeth. Her name is Elizabeth, a very small girl. She lost her daughter, Elizabeth, and Abike bullied her with it back and forth and stuff like that. And the rest is history. They abused themselves. But Abike came for her first and went as far as abusing her dead, using her dead daughter, Elizabeth, to abuse her, to bully her, to abuse her. Kéèyàn máa fi ọmọ ẹ̀ tó ṣaláìsí kó máa fi bú ẹ. Came for her first. Ó wá ń fi ọmọ ẹ̀ tó ṣaláìsí, ó wá ń fi òkú ọmọ máa bú. So nǹkan tó bẹ̀rẹ̀ gbàsgbòs wọn nìyẹn. Bóyá ìyẹn ti fẹ́ kan wà nínú club Àbíkẹ́ rí, ó kúrò ní club Àbíkẹ́, bla bla bla, ọmọ ẹ̀ ṣalá, ó lose ọmọ ẹ̀. This lady, Wonu is the same Wonu that I have maybe a kid or two kid for Lanre Teriba. Mi ò mọ iye ọmọ tó bí fún Lanre, but ó bímọ fún Lanre Teriba. Ó bímọ fún Lanre Teriba ṣá. Ìyẹn case closed, kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Lanre Teriba, òun ni kọ́kọ́ ló bímọ fún Lanre Teriba. So, but òun àtàbíkẹ́, ìjà tó ṣàṣẹlẹ̀ láàrin wọn àbí nǹkan tó fàjà ìjà yẹn, ó ní í ṣe pẹ̀lú bí Àbíkẹ́ ṣe ń fi ọmọ ẹ̀ tó ṣaláìsí, òkú ọmọ, tó fi ń bu, tó fi ń bully ẹ̀. So ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí ìyẹn take ọ̀rọ̀ yẹn up. Àwọn ọmọ Àbíkẹ́ náà come for her lot of time, òun náà come for Àbíkẹ́. They come for each other, but Àbíkẹ́ ló kọ́kọ́ come fún náà. Èyí tó wá dùn jù ní òkú ọmọ tó wá fi ń bu, tó wá fi ń bully ẹ̀. Ìyẹn burú jáì. Kéèyàn máa fòkú ọmọ búyàn, ìyẹn ò dáa o. Obìnrin sóbìnrin, abíamọ sábíamọ, nǹkan burúkú gidi gan ni. Ju gbogbo ẹ̀ lọ, wọ́n ṣàní wọ́n arrest Àbíkẹ́ ní UK ooo. Àbíkẹ́ bá bọ́ta ló wá fẹ́ máa fún wa ní fònẹ́, ó fẹ́ máa sugarcoat ẹ̀ fún àwọn dìndìnrìn kan tí wọ́n mọ bọ́rọ̀ ṣe tó ṣe ń lọ, fún àwọn òpònú kan Tí wọn mọ bọ́sọ̀rọ̀ ṣe ń lọ, ó ṣàfẹ́ yí gbogbo ẹ̀ pé irọ́ ni o, wọ́n invite òun ni o. Wait, jokes apart, UK police will not come and knock on your door to come and invite you, to come and invite you to the station. No. Anything that makes them show up at your doorstep, you are getting arrested. Wọ́n wá arrest ẹni. Even Nigeria Police tó jẹ́ pé wọn ò jámọ́ nǹkan kan tí àti ẹ̀ lè rate rárá rárá, Nigeria Police will not come to invite you in your house. They will, if you are getting invited, you will get a letter. They will write a letter to invite you. Ká ní pé invite náà fẹ́ invite ẹ, ọ máa kọ lẹ́tà sí ẹ ni. Ká ní pé àwọn ọlọ́pàá UK fẹ́ invite ẹ ni, ọ máa kọ lẹ́tà. You will be invited. They will write a letter to you to invite you. In fact, it is not even the UK police that they will come by themselves to come and deliver the letter to you. There are people that they do that kind of job, that they serve letter, that they serve people letters. If they are getting invited, ó ti ní àwọn kan tó jẹ́ pé tó máa lọ deliver letter yẹn fún àwọn ènìyàn. They will put it in your PO box house, in your box outside. Not that they will come and even knock on your door to give you the letter. They will put it in your box outside that you take the letter and read it. That you want to come and be telling us that they came, oh, knock on your door and say, "Ah, yeah, we came to invite you ni o. Can we have your phone? Can we look at your phones? We came to invite you ni, Madam Abike, please, with tọ̀wọ̀tọ̀wọ̀, let us carry you. We came to invite you, blah blah blah," is a lie. Wọ́n wá arrest ẹni. Tọ́ba ipò fẹ́ ká ní pé wọ́n invite ẹni, lẹ́tà ló máa serve sí ẹ. Wọ́n ò ní kó, wọ́n ò ní gbéra wọn wá sílé ẹ láti wá invite ẹ láyéláyé. Arrest ló wá arrest Àbíkẹ́, má sugar coat ẹ fún wa. Ábà àwọn tó ń di airport rí kan tó bá gbọ́ nìṣọ́, wọ́n mọ̀ rò pé tòótọ́ ló ń sọ. Irọ́ ni. Ó kàn fẹ́ máa, ó fẹ́ máa package ẹ̀. Stop packaging what is not in here. Stop packaging nǹkan tí ò ṣe package. Arrest is arrest. What anything that makes UK police do not just take wọn náà ń ṣe police bíi Nàìjíríà tó yẹ kó máa wá bíi 100,000, 50,000 fún tó máa ṣe bí olórí burúkú kiri, tó máa lọ máa kọlẹ̀kùn ẹ kíní kan tó máa. No, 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 no. Before they even take up your case that they are serving you invite, that they are coming to arrest you, á jẹ́ wípé case yẹn ó ti lọ fàáfàá. Wọ́n ti rí wípé nìyẹn ṣẹ̀yìn tóòtọ́ ni. Wọ́n máa ti investigate, wọ́n á ti wò ó dáadáa pẹ̀lú àwọn evidences tẹni tó lọ́rọ̀ gbé fún wọn. Wọ́n á ti cross check ẹ̀ dáadáa, wọ́n á ti wò ó dáadáa pà nítòótọ́ ẹni yìí ó jẹ̀bi, ẹni yìí ó ṣẹ̀, before they now take up. They will not just take up a case pé because no, no, no. They would have done their due diligence on the case and see that, oh, truly, truly this person is offensive before they take up the case and start proceeding. If it is invite, they will send an invite to you. They will not come to your house to come and invite you. No, they will not. Anything that makes them show up at your doorstep, you are getting arrested. Your arrest is not negotiable. You are getting arrested. That is it. They will not come and say they want to come and invite you. No. If it is invite, you will be served a letter for that. They will not be the one to come and even give you the letter. It will be sent. They will send the letter to you. That's what they will do. They will not come and knock on your door and say, "Ah, we are here to invite you." No, they don't do that. Even Nigeria Police don't even do that. The ones that they are working torí wọn pé o. Tó bá yẹ pé lẹ́tà ni, wọ́n máa send lẹ́tà sí ẹ láti lẹ́tà ló máa fi invite ẹ. Kò kí ń ṣe wípé wọ́n máa wá kọlẹ̀kùn ẹ pé ẹ jọ̀ọ́, ẹ pẹ̀lẹ́ o, mo àwa invite yín ni o. No, no. Lẹ́tà ló máa send sí ẹ tó bá fẹ́ invite. Ìyẹn Nigeria Police tó bá fẹ́ ṣiṣẹ́ dáadáa o. Lẹ́tà ló máa send sí ilé ẹ láti invite ẹ. Sí address ẹni yẹn bá fi kalẹ̀ láti arrest ẹ, láti wá invite ẹ, lẹ́tà ni. Kò kí ń ṣe wípé wọ́n máa gbéra wọn wá invite ẹ. Tó bá ti mú wọn wá sílé ẹ, wọ́n wá arrest ẹ ni. Ìyẹn kò sọ̀rọ̀ nínú yẹn. But listen to Abike, how she now sugar, she want to sugarcoat ẹ, bó fẹ́ gbé wa mọ́ra. Listen to her.
Mi ì sọnù. Inú ilé mi mo wà ń bí báyìí lọ́sàn-án. Bá dẹ̀ gbọ́ kò kúkú lẹ́nu lọ. Bá tẹ̀ yẹ, because normally they come like that. At times they come to update me. At times they come to take information because there's been an ongoing case for the past 3 years and I'm so happy where it is going now. It's even getting sweeter.
There's no how you can manipulate the intelligence of the Metropolitan Police in UK. There's no how, because if you do, the consequence is not going to be sweet at all if you try manipulating the system. So I'm always more than happy to welcome them anytime they knock on my door, and they've been very supportive. I won't lie. They've been very, very supportive. So when they came, I thought it was, and then when these two enter, ǹjẹ́ ìdúró sókè mi ta náà fẹ́ wọlé, mo ní kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ ń gbọ́, "We have come to invite you to the police." I said, "Really?" I said, "What is it about?" And we may arrest you. But then let's go. We are inviting you first. Then when we do our findings, I said, "Really? What is it about?" They said someone alleged me of racial, you listen, racial assault, harassment, and malicious post. I'm sure you all have been watching the film. If there's anybody to tell you, report to me. Ó yẹ kẹ́ tẹ̀lé mọ irú èèyàn tó yẹ, because you know how quiet I've been, how tolerant, how patient. I'm sure you all watched it happen. And I do say this time often when I talk about the no cyberbullying or about anything that has to do with bullying, that it's not that I cannot talk. It's not that I don't know my rights, but I am paving way for the law to take its course first. Remember, I have always said this, that my keeping quiet does not indicate stupidity. So I said, "Okay, allow me to dress up." This is how I would do in Nigeria. Once your hands are clean and you know there's nothing on you. I said, "Let's go. I'll be more than happy." I don't think there's anywhere in law where they will say someone will malign you, abuse you, bully you, and you should be quiet. No. But in a case where you are quiet, in a case whereby you choose to be quiet, you know the reason why you are quiet is because you want to run your things smoothly and you want a very good outcome. That is where you now abide by what the law says, because you want a good result for that pursuit. So I dressed up. I was going to take my phone and they said, "Oh, can you bring all the phones?" Oh. And both the bad ones and the good ones, I pack everything because there was one bad phone, is Infinix. Ta ló ń pè mí? Ẹ má pè mí for now. So mo kàn kó fóònù mẹ́tẹ̀ẹ̀ta fún wọn, more than happy. And I told them to hold it in their hands. I would like you to take a picture. So I took my daughter's phone and I took a picture whilst they were holding it. So I said, "Let's go." So we went. When we got there, and it is this person that has been bullying, harassing, libeling, assassinating my character for so many years that was a beneficiary of my charity that they put the name. So that one I just smiled because I have my file too loaded. When we got there, I tripped somewhere and then they say, I told them where I tripped at the entrance. I said, no, I needed to see a doctor. So we went to the hospital. Look at the date. You can see the date. That's Thurrock Hospital. Is this not the date? So we were there till today. Látànà, we were in the hospital. You can see the date. Can you see? 14th of March. What's that? Emergency unit, Basildon. Can you see? That is where I was. The niche. I got treatment. They had x-ray checked. They did all they have to do. However, I still have to go back and give my statement and write all I have to write.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Solution. A ní ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin ìfẹ́ mi. Happy New Year all. Happy New Year for my fans. Happy New Year for my mother, sisters. Àgbo ọfà tí kò ní lára yàn. Àgbo ẹ̀ lélẹ̀ lélẹ̀, tẹ bá ní ready, ẹ kàn sí wa. Àgbo ọfà nìyẹn. A ní àgbo diabetes, arthritis, high blood pressure, àgbo ẹ̀jẹ̀ ríru àti ṣúgà. A ní gbogbo ẹ̀. A ní 3 in 1 jẹ̀dí, ọ̀pẹ̀yìn àti alẹ́. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí. Tẹ bá fẹ́ normal àgbo jẹ̀dí, ọ̀pẹ̀yìn àti jẹ̀dí, a ní ẹ̀ náà. A ní lóríṣiríṣi fertility treatment. This is a set of fertility treatment. A ní àgbo period tí nǹkan oṣù ọmọbìnrin ò bá wá,
Tó bá ń ṣe ségesège, àbí tínú bá ń kùn, àbí kòkòrò ara tí rashes bá wà lára èèyàn, téèyàn ò bá rí, tó máa ń yúnyàn lára, kòkòrò inú ẹ̀jẹ̀, a ní ìyẹn náà. Àbí téèyàn bá kàn ní rashes lára, a ní nǹkan tá a máa fún yín. So a ní gbogbo àgbo except àgbo fibroid. Mi ò ń ta àgbo fibroid mọ́. Ẹ ṣé, mo dúpẹ́. So ẹ rí ojú ọmọ yín, àbúrò yín, ojú ẹ̀ ṣe ń dán. Ọṣẹ yìí náà ni, ṣé ti rí? Kékeré ẹ̀ lélẹ̀. Ọṣẹ yìí rèé. Tẹ́ bá ti ready, ẹ kàn sí wa. In a big quantity. Tẹ́ bá fẹ́ big quantity, ṣé ti rí big quantity ẹ̀? Mo ṣẹ̀ṣẹ̀ lánàá ni. Customer mi kan ló lélẹ̀, ó lọ sí Amẹ́ríkà. So tẹ́ bá ti ready, ẹ kàn sí wa. A ní very, very sweet sweetener, sweet tó jẹ́ biscuit. A ní sweet, a ní honey. This is candy sweet. Tẹ́ bá ready, ẹ kàn sí mi. This is honey. Tẹ́ bá ti ready, ẹ kàn sí mi. This is powder. Powder yìí, ṣé ti rí, ẹ kàn sí mi tẹ́ bá ti ready. A ní bead, a ní sweetener lóríṣiríṣi, waist bead, waist kit, tightening, gbogbo ẹ̀ la ní. Ẹ̀yin olólùgbà àgbo ìbílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣe ń ṣe mí, ẹ túbọ̀ máa ṣe mí. Thank you so much. Tẹ́ bá fẹ́ nǹkan mi, ẹ kàn sí mi. Àgbo yín wà lóríṣiríṣi tẹ́ bá ti fẹ́. Just call upon Àgbo Ìbílẹ̀ Solution lórí SMC àti Arẹwà lórí 07063559591. God bless you. I love you all.
Guys, let's quickly move on. Now, a lead drummer, former lead drummer, àbí ex-lead drummer of Wasiu Ayinde Band had an interview, and in that interview, it was, I'm sure we've all seen it, and it was hard and saying that he worked with Wasiu Ayinde for hold on, for 32 years. He worked with Wasiu Ayinde for 32 years, and he has nothing to show for it for that 32 years. He didn't build any house. He didn't buy any cars. Working with someone for a whole of being the lead drummer, yeah, talking drum, the lead drummer of Wasiu Ayinde for a whole of 32 years. That's my age, yo. 32 years ní mi o. That's my age, yo. Kéèyàn ṣiṣẹ́ fún èèyàn láti ìgbà tán ti bí irú èmi arẹwà yìí títí dìgbà yìí, kó má wá lè tọ́ka sí pé nǹkan tí mo achieve lélẹ́yìí nígbà tí mo bá ẹni yìí ṣiṣẹ́ fún odidi 32 years. And someone as big as Wasiu Ayinde, the matter get as e be, ó lọ far far o. Jokes apart, ó lọ far far. But tá bá ní ká wò lọ, honestly, this matter is gonna be in series, because a lot, I mean, like two people called me, and mi ò fẹ́ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, but a lot of people ló ti, èèyàn bíi méjì ló ti pè mí tó ń fẹ́ máa sọ̀rọ̀ in supporting Wasiu Ayinde, tó fẹ́ kí èmi náà sọ̀rọ̀, tó máa support Wasiu pé kinní kan, àwọn band members gan wọ́n ready láti bá mi sọ̀rọ̀, kí n gbóhùn wọn sílẹ̀, kí n bá lè. Mo ní mi ò ní láti gbóhùn anybody, èmi ò kí ń gbóhùn èèyàn sílẹ̀. Mi ò, ẹni bá gbé mi sọ̀rọ̀, mi ò kí ń record èèyàn tó bá bá mi sọ̀rọ̀. I don't record people that every well, people kúkú know that one about me. Èmi ò kí ń record èèyàn tó bá pè mí, nítorí àwọn èèyàn ṣe máa ń wà free láti pè mí, láti ṣàmì ìbọn fún mi dáadáa, tó mọ̀ pé mi ò kí ń record èèyàn. Gbogbo èèyàn ló mọ̀ yẹn, kò sẹ́ni tí ò mọ̀ yẹn, kò sẹ́ni tí ò mọ̀ yẹn nípa mi. Ó lè ó tẹ bí èmi ò ń gbóhùn èèyàn sílẹ̀. Ah, mi ò record kọ́ lè yàn. Ẹ mo fún ẹgbẹ́ ẹ̀ kó record ẹ̀, kó bá wọn sọ̀rọ̀, àwọn bíi 10, kó bá wọn sọ̀rọ̀, kó gbọ́n nǹkan tó máa sọ kíníkan kíníkan. Mo ní kò need. Ẹ kò bá wọn sọ̀rọ̀ kí wọn náà bá lè gbọ́ látẹnu wọn kíní kan igbá kan. Mo ní mo ti gbọ́, ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ later, ẹ message mi lórí WhatsApp. Mo wá ń rò wípé ọ̀rọ̀ tí mi ò tẹ̀ fẹ́ dá sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo wò pé ọ̀rọ̀ yìí ó fẹ́ máa get as e be o. Mo ti wá rí i pé a lot of blogs tán ti lọ bá náà, àwọn yẹn ti sáré jáde Ah, iye tó bá máa gbà ní kó sọ, máa fún ẹ. But Alájọ ò rán mi níṣẹ́ o, mo kàn jẹ́ fans wọn ní kíníkan kíníkan. Àti UK gan lẹ́ni yẹn ti ń pè mí, àti UK lẹ́ni yẹn ti pè mí, ẹni bá ti tún pè mí láti America náà lórí ọ̀rọ̀ yẹn, in saying things to support Wasiu Ayinde. Ìyẹn náà ni pé mo lè bá àwọn band members sọ̀rọ̀ ìgbà kan àwo kan. Mo rí pé àwọn bloggers èmi wọ́n ti lọ bá wọn, bóyá wọ́n ti sanwó fáwọn yẹn. Èmi kàn ní pé màá get back sí wọn ni kan drop message sórí WhatsApp mi. Honestly speaking, mi ò fẹ́ sọ̀rọ̀ yìí, mi ò fẹ́ sọ story because ẹni tó sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ti jáde láti be 4 days ago now. Ọ̀rọ̀ yẹn ti jáde even before kí story Wasiu àti Manuela gan tó jáde. That particular man's video, that interview, àti last week ni interview yẹn ti wà níta. Ẹ̀yin èèyàn kò ṣẹ̀ṣẹ̀ ń rí ni. That interview has been out since last week lèmi ti rí i. So story yẹn ti wà níta before the news of Wasiu and Emanuela. But you guys, majority of you guys are just seeing it, I guess. I get people are just seeing it. So orí tí mo ṣe lèmi sọ wípé èmi ò fẹ́ sọ anything because it's not a new story. That story has been out before ká tó ṣàmẹ̀bọ̀ ti Emmanuela now. Ìdí tí mo yẹ sọ wípé ká ní pé mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní àtìgbà tó ti wà níta ní last week yẹn tó jáde gbàrà yẹn ni ìyẹn ti rojọ́ lé lórí. But wàtá àti rojọ́ lé lórí yẹn lèmi sọ pé I don't want to talk about it. That was what I told somebody that called me, tó kọ́kọ́ pè mí pé èmi ò fẹ́ sẹ́ni tí ń pa ẹ̀ pé ṣebí sórí yẹn ti wà níta láti last week. Wọ́n ní àbí o, àbí Arẹwà gbá o, àbí o Alhaji Wasiu ń ṣe bẹ́ẹ̀ o, jọ Arẹwà o, tó bá yẹn ní tó mọ́ máa gbà níjọ́ o. Mo ní èmi ò gbowó nǹkan bẹ́ẹ̀ yẹn o, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, máa get back sí màá máa rò ó. But mo wá rí wípé a lot of bloggers ó ti jáde, wọ́n ti lọ interview àwọn band member Wasiu, wọ́n ti gba fídíò, wọ́n ti ń post ẹ̀ in showing support to Wasiu. Alaf gbogbo àwọn band members ẹ̀ tí wọ́n, at least mo mọ band member Wasiu kan, ẹni tó ń lu kí ló ti ń pè, kò ń ṣe jìtá, ẹni tó ń lu ìlù ẹ̀, kí ló ti, mi ò mọ band drum set, ẹni tó ní drum set ẹ̀, wọ́n ti gbàgbé orúkọ boy. Ó ní dàda báyìí. I know him very well. I know him physically dáadáa ni, ẹni tí mo mọ̀ dáadáa ni. Mo dẹ̀ ti mọ bọ̀bọ̀ yẹn, mo ti mọ bọ̀bọ̀ yẹn more than 15 years. Ẹni tí mo mọ̀ ni, tí mo mọ̀ dáadáa physically, tá a máa ń sọ̀rọ̀ ni. Àtijọ́ lọ sí church kan náà, àtijọ́ lọ Cele kan náà rè. Ọmọ Celestial ni bọ̀bọ̀ yẹn tó ń lu drum set Wàsíù. Ìyẹn drum set tó máa ń dún gìgìgìgì, kò ń ṣe talking drum o, kò ń ṣe àyàngalú ti lead drum set yìí o. Ṣe mọ̀ pé àwọn tó ń lu, ẹni tó ń lu drum set ó yàtọ̀ sí ẹni tó ń lu talking drum, ìyẹn gángan ó yàtọ̀ sí ẹni tó ń lu gángan. Ẹ̀hẹ́, máàlì tó ṣe interview yìí, àwọn tó ń lu gángan, tó ń lu talking drum, ìyẹn ìlú ìṣe, ìlú ti ìṣẹ̀ǹbáyé wa, àyàngalú ti ilẹ̀ Yorùbá, òun ni ilẹ̀ leader àwọn yẹn ni máàlì tó ṣe interview yìí, X1 yẹn, because another person ti take over nísìn. I saw the interview of that one, but the guy I'm talking about is the one that you know that does that drum sets, the English drum set. The guy has dread. For you to know that I know the guy. The guy has dread. Ọmọ Celestial ni, ọmọ Cele ni. A ti jọ lọ church kan náà. Ẹni tí mo mọ̀ dáadáa, mo dẹ̀ tí mo for over 15 years. Ẹni tí mo mọ̀ physically, tó bá rí mi dáadáa, a jọ ń sọ̀rọ̀. So mo á sọ fún wọn pé ṣẹ́rí kò ń ṣe àwọn band member tẹ́ bá sọ pé kémi bá sọ̀rọ̀ ni mo máa fi believe ọ̀rọ̀. Èmi mọ ìkànnì band boys tó yẹ pé èmi fúnra mi mo máa get in touch pẹ̀lú ẹ̀ láti bá a sọ̀rọ̀. Gbogbo àwọn tó gbogbo interview àwọn band members tí mo dẹ̀ ti rí tí wọ́n ń sọ, mi ò tí ì rí bọ̀bọ̀ yẹn kó sọ̀rọ̀. Wọn ò tí ì interview bọ̀, mi ò tí ì rí fídíò bọ̀bọ̀ yẹn, ìyẹn bọ̀bọ̀ tí mo ní mo mọ̀ yẹn tó ń lu drum set, mi ò tí ì rí. So mo sọ fún the last person tó pè mí pé mo ti rí àwọn videos kan tó ti jáde tó ń interview wọn pé, but ó ní one of the band boys tèmi mọ̀, mi ò tí ì rí fídíò yẹn. Ẹ̀yin kọ́ lè máa set àwọn èèyàn sí àwọn band boys sí mi pé kán wá bá mi sọ̀rọ̀. Obviously, ọ̀rọ̀ tẹ́ bá sọ, mi ò lè gbá gbogbo ọ̀rọ̀ tán bá sọ 100%, and I'm sure tí n bá tí, well, it is not my job to believe them. This is more like you are giving me a job. I don't need to believe your job because if you are paying me for a job, Some people do not need to believe that job. If you want to get your story out there, this is you getting your story out there. It has, even if there are some jobs that you pay me to put the story out there, to put your story out there, and that your story, me, I don't believe in it. If I talk your story finish, I go still fault you, say I go still share my own opinion in faulting you, even though you pay me to put the story out. That is one thing about me, and many people tó ti gbéṣẹ́ fún mi mọ̀ yẹn nípa mi. Nítorí pé o sanwó fún mi pé kí n bẹ́ẹ̀ fi gbé ọ̀rọ̀ kan jáde, ìyẹn ò ní túmọ̀ pé ọ̀rọ̀ tó ní kí n gbé jáde yẹn pé mo believe ọ̀rọ̀ ẹ o. Mo máa gbé ọ̀rọ̀ yẹn jáde, mo máa share opinion mi. Opinion mi, mo lè bú ẹ lé lórí pé ọ̀rọ̀ òṣì ni. Mo lè bú ẹ lé lórí kí n má believe nǹkan tó sọ. O dẹ̀ sanwó fún mi kí n fi gbé jáde ni. Màá bẹ́ẹ̀ gbé jáde, màá sọ fún ẹ, come, you pay me to carry the story out ni o. You did not pay me for my opinion o. Ẹ̀hẹ́, tí n bá gbọ́rọ̀ ẹ̀ jáde, I will still share my opinion o. It does not, do not expect me because you come to me, pay me, that I have to support you. No, me, I don't do like that. If not, gbéra ẹ lọ síwájú. I'm not interested. Ebi kọ́ ló lé mi dé blogging. I did not start my blogging because I want to make money. No, I do not. So there are a lot of stories that mo ti gbé jáde that ẹni tó gbé story fún mi fúnra rẹ̀ ló sanwó fún mi pé jọba mi gbọ́rọ̀ yìí síta rẹwà. Tí n bá sí ọ̀rọ̀ ẹni yẹn tán, tí n bá èyí tí n bá believe, tí n bá mọ̀ pé tòótọ́ ni, màá ṣe opinion mi, màá sọ. Èyí tí n bá mọ̀ pé kò tòótọ́ ni, màá ṣe opinion mi, màá tún bú ẹni náà. One thing about me, that's it. That's one thing about me. Just because pé o fún mi lówó kí n fi sọ̀rọ̀ síta does not mean pé mo láti máa praise ẹ. Tí n bá sọ tán, kò sí nǹkan tó jọ o. Tí n bá believe ọ̀rọ̀ tó sọ yìí ní praise ẹ. Tí n bá dẹ̀ believe, máa praise ẹ. Tí n bá dẹ̀ believe, máa sọ. That's me for you. So ẹ̀yin kọ́ lè máa set band boys wá kán wọ́n bá mi sọ̀rọ̀. Ìyẹn tán bá sọ síta gan, ìyẹn ò ní ìtumọ̀ pé bí mo believe ẹ. That's it. Ẹ lè mo lè sọ́tọ̀ kí n bú yín lé lórí, mo máa bú Wàsíù lé lórí. So èmi ò kó bá yẹ pé tó fẹ́ máa praise Wàsíù lẹ̀ ń wá, ẹ̀sùn síwájú, kò sí nǹkan tó jọ. Tó bá yẹ pé láti bá band boys sọ, láti gbọ́ òdodo ọ̀rọ̀, èmi mọ band boys kan tó ti ń bá Wàsíù ṣiṣẹ́ lọ́jọ́ tó ti pẹ́ ni. Ẹni tí mo ní mo ti mọ̀ for 15 years yìí, ó ti ń bá Wàsíù ṣiṣẹ́ before kémi tó mọ̀. Ó ti ń lùlù fún Wàsíù kí n tó mọ̀. So kò tí ì máa lùlù fún Wàsíù àṣà tí máa lọ bí 20 years. Mi ò tí ì rí fídíò ẹ̀. Ẹni tí mo lè pè ní fún ara mi láti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, not you that you tell me, ó yá, ẹ bá lè sọ̀rọ̀, ẹ yẹ ẹ bẹ́ lè sọ̀rọ̀, ẹ yẹ ṣe kinní kan. Ẹni tẹ́ni kí n bá sọ̀rọ̀ yẹn tó bá ṣe band boys nǹkan, báwo mo ṣe fẹ́ mọ̀? Báwo mo ṣe fẹ́ mọ̀? So ẹ̀yin kọ́ lè máa sọ pé bye, talk to this person, talk to, no, no, no. So I see a lot of videos of àwọn tó pera wọn ní band boys. There are like two or three tí mo rí bẹ́ẹ̀ tí wọ́n tẹ́ ṣe band boys Wàsíù, tọkọ̀ lọ bring èèyàn kan wá kó yàwó náà wá sọ̀rọ̀. Nínú gbogbo àwọn tó ń ti interview, bíi àwọn bíi seven mo ti rí, bíi méjì inú òun ṣe band boys Wàsíù. So they can just bring somebody, ó yá, sọ pé band boys ni ẹ, ó yàwó náà sọ̀rọ̀. So I don't Wasiu, all those damage control, I don't know if it is Wasiu. And again, it is not all damage control. Mo fẹ́ ká, I want us to know something. It is not all damage control about Wasiu that you see out that is actually from Wasiu. There are a lot of ones that Wasiu does not even know about it, tó jẹ́ pé ó ti máa wà níta gan kí Wasiu tó rí, tó jẹ́ pé it could be a fan of his ló máa lọ ṣèyẹn jáde fún. Ó lè jẹ́ fans ẹ̀, ó lè jẹ́ kan lára àwọn tó ti bímọ fún, ó lè jẹ́ kan lára àwọn tó ń dó lọ́wọ́ ló máa ṣe damage control yẹn síta fún on behalf of him, tóun fúnra rẹ̀ ò ní mọ̀, tí kò ní mọ̀, tó yẹ pé tí ó bá rí online, bí everybody ṣe rí online lòun náà máa rí that, kò ní mú anything nípa ẹ̀. So mo fẹ́ ká tún mọ̀ yẹn kan, àmọ́dẹ̀kẹ́ mo fẹ́ ká mọ̀ yẹn kan. Apart from Wasiu, àwọn there are a lot of celebrities like that. It is not all damage control about celebrities that actually come from celebrities themselves. There are a lot of people that could be a fans of that celebrity that will do the damage control out for them. It could be a sister, it could be a friend, it could be a fan, it could be anybody that even the same way that you see it online is the same way that celebrity will see it too. That it did not come from that celebrity. That that damage control did not come from that celebrity. Kò ń ṣe gbogbo damage control nípa celebrity ló wá láti celebrity. Èmi celebrity ò ní mọ̀, tó jẹ́ pé olólùfẹ́ ẹ̀ òun ló máa ṣe síta, tó olólùfẹ́ yìí ò dẹ̀ ní sọ fún pé à mo bá yín ṣe damage control sọ̀kan síta o, tí kò ní sọ fún. So gbogbo ẹ̀kọ́
Mo fẹ́ ká mọ̀ yẹn dájú dáadáa because àwọn èèyàn máa ń mix things up. But this particular damage control about Wasiu, Wasiu knows about it because òun náà ti ṣe fídíò jáde nípa ọ̀rọ̀ náà, so ó mọ̀ nípa ẹ̀. Ó máa mọ̀ nípa gbogbo àwọn band boys tí wọ́n ní band boys ẹ̀ pé kó kàn ṣe interview, ó mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo damage control nípa ẹ̀ ni ó mọ̀ ló máa ń mọ̀ sí. Èmi fans ẹ̀, èmi olólùfẹ́ ẹ̀, èmi obìnrin kan tó bímọ fún un, èmi ẹni tó ń dó lọ́wọ́lọ́wọ́ tó ń ṣàtí okó ẹ̀ ń ṣàkí ẹ̀ ló máa ṣe damage control ẹ̀ fún tí Wàsíù ò dẹ̀ ní mọ̀, tó yẹ pé kò máa rí. Èmi gan máa rí, èmi kò ní rí online, èmi kò ní rí. That is it. So ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó lọ fà ni. Now another person ti jáde pé ṣebí màá nìyí kọ́lé, pé ilé èlílé nìbàdàn, but ẹni tó send ẹ̀ bí a kò wá mọ̀, because mo ti sọ pé man yóò sọ pé òun ò kọ́lé. Ẹ lọ wo gbọ́ interview yẹn dáadáa. Ó sọ pé òun kọ́lé. Ó nígbà tóun kúrò tán, tóun sá kúrò lọ́dọ̀ lẹ́yìn Wàsíù ní London ni òun, lẹ́yìn tóun kúrò lọ́dọ̀ Wàsíù tóun sá lòun ṣẹ̀ṣẹ̀ rí ilé ìkọ́. Kò kí ń ṣe owó ọ̀dọ̀ Wàsíù, kò ń ṣe owó iṣẹ́ àbí ìgbà tó wà lábẹ́ Wàsíù lórí ilé ìkọ́. After he left Wàsíù, after he left him is when he started another job in the UK that he could build the house. Now another thing again tá tó yẹ ká tún máa wò ṣẹ́ni, tá a bá ti gbé fault fún kan, ká tún wò láti the second place. Tí mo sọ pé ọ̀rọ̀ yìí is a very sensitive talk. Me, I do not reason the same way everybody is reasoning. I'm not gonna come on and start abusing Wasiu. No, I will not do that. But Wasiu ó ní tiẹ̀ lára. Nǹkan burúkú ni kí èèyàn ṣiṣẹ́ lábẹ́ èèyàn fún odidi 32 years kó má rí nǹkan kan tangible mú jáde. Now, bí òun ò ṣe rí nǹkan kan to show for it, ẹlòmíín ṣiṣẹ́ with Wasiu ní 2-3 years tó rí nǹkan mú jáde nínú ẹ̀ ju ẹni tó ti ṣiṣẹ́ fún for years lọ. Ó wà dáadáa. Kò ń ṣe pé gbogbo band members Wasiu ni ò rí nǹkan kan mú jáde. Nítorí pé eléyìí tó sọ pé òun ṣiṣẹ́ fún for 32 years ò rí nǹkan kan produce jáde, ìyẹn ò túmọ̀ sí pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún Wasiu for years náà rí náà rọ́wọ́ mú. Kò ń ṣe gbogbo wọn. Òun sọ pé ọ̀rọ̀ yìí ó sensitive, kò ń ṣe ọ̀rọ̀ tá a máa sọ tán lórí ìjókòó kan. Ṣóyè yín? Mo sì máa gbé videos àwọn tó ń tí mo rí ń ta àtàwọn tó jẹ́ band boys ẹ̀, máa sọ èyí tí ò ń ṣe band boys nínú wọn tó ń sọ pé band boys tó ń kàn lọ kúkú kan wá. I will still gonna bring it out. So I just want us to have this foundation about the matter that kò kí ń ṣe, it's not because this one, there are people working with Wasiu. Out of all the, if he has 20 band boys, it is not all of them that don't have anything to show for years that they've worked with him. It is not all of them. This one that he said he didn't achieve anything for 32 years, àwọn tó ń jọ bẹ̀rẹ̀ pẹ̀lú Wàsíù ní years tí màá yẹn ti ń ṣiṣẹ́ fún, ẹlòmíì inú wọn, wọ́n rí lẹ́kọ́, wọ́n rí nǹkan gidi ṣe. Meanwhile, eléyìí ò rí nǹkan kan gidi ṣe. Wọ́n dẹ̀ jọ bẹ̀rẹ̀ láti máa ṣiṣẹ́ fún ni, wọ́n dẹ̀ jọ ń ṣiṣẹ́ fún for that years ni. Ṣọ́rọ̀ mi yé yín bẹ́yẹn? Ẹlòmíì tó jẹ́ pé òun àti ẹ̀jọ́ bẹ̀rẹ̀, tó jẹ́ pé wọ́n jọ bẹ̀rẹ̀ láti máa ṣiṣẹ́ fún, tìyẹn ṣiṣẹ́ fún bí i 20 years, ó ti rí nǹkan kan produce, ó fi Wàsíù sílẹ̀. Tó yẹ kó ti rí nǹkan achieve, tó dẹ̀ kúrò lẹ́yìn Wàsíù, tó lọ venture into something else. Meanwhile, àwọn tó wà ń bẹ̀ sì wà ń bẹ̀. Ìkànnù wọn yìí sọ pé òun ò rí nǹkan kan. Ẹlòmíì dẹ̀ ti rí nǹkan, tó dẹ̀ ti kúrò ń bẹ̀, tó ti lọ ṣe nǹkan ẹ̀mí. So mo sọ wípé ọ̀rọ̀ yìí ó gbọgbọ́n. Tá a bá sọ sí ìkíní, ẹ jẹ́ ká tún ronú lọ, ká tún sọ sí ìkejì, ká tún lọ sí ìkejì. Now, tá a bá máa fault Wàsíù délẹ̀délẹ̀ ni wípé nínú, ká sọ pé nínú 25 people tó jẹ́ band boys ẹ̀, mélòó nù wọn ló rọ́wọ́ mú, mélòó nù wọn ni ò rọ́wọ́ mú? Tí èyí tí ò bá wá rọ́wọ́ mú yẹn tó bá wá pọ̀ ju èyí tó rọ́wọ́ mú, a lè wá jókòó lórí Wàsíù dáadáa, ọ̀rọ̀ ìyá wa dùn ún sọ. Àlàyé mi ni wípé ẹ jẹ́ ká try láti investigate ná. A máa tẹ̀ sí Wàsíù lójú fún tẹ́lẹ̀ yìí o, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún rò lọ sí ìkejì. If 25 people worked with him, if maybe the people that achieved, let's say maybe 20 people did not achieve anything, why only 15 people àbí 10 people achieved, or only five people achieved, 20 people did not achieve, then we can now look into Wasiu and talk. But if we are seeing a case of maybe 15 people achieved, it is only 10 people that did not achieve. Ehem. A lè tètè a lè mú Wàsíù ní 100%, a máa mú láàrin. But àwọn tó bá rí nǹkan ṣe tó bá pọ̀ ju àwọn tó rí nǹkan ṣe, a máa sọ̀rọ̀. Àwọn tó rí nǹkan ṣe tí wọ́n rí nǹkan ṣe tó bá pọ̀ ju àwọn tó rí nǹkan ṣe, a máa sọ̀rọ̀. But limit ọ̀rọ̀ yẹn ló kàn máa yàtọ̀ nínú méjèèjì. Now this now goes back to gbogbo àwọn ọ̀gá tí àwọn èèyàn ń ṣiṣẹ́ lábẹ́ wọn. Mi ò sọ ìyàtọ̀ wà láàárín ẹni tó ń ṣiṣẹ́, because sábà máa sọ nísìn àní tòótọ́ pẹ̀lú gbogbo làákàyè, with sense. You know me, I'm not a sentimental person. I don't do sentiment. I don't know how to add sentiment sínú ọ̀rọ̀. Mi ò mọ bẹ́ẹ̀ yẹn. And we on us, especially a lot of Nigerians, we don't always know how to separate sentiment from nínú ọ̀rọ̀. Àti máa ń gbé sentiment sínú nǹkan òun ní àwọn wèrè adarí wa ṣe máa ń rí wọn gbá year in, year out nítorí sentiment orí burúkú tó bá wa yìí náà ni. The thing is, it is a different thing. Ká bá sọ wípé, okay, if you know you are working with someone 1, 2 years, 3 years, you have nothing to show for it. Á jẹ́ wípé kò sí rí ẹ̀ bẹ́ẹ̀ náà, leave there and go to somewhere else. There are people that will say that, and people that say that, yes, they are correct to some extent, but not in this case of the kind of job. There are different types of job, different types of institutions. They are corporate and they are non-corporate. This one is non-corporate. Being a band member, being a drummer for a musician, that people have known you with that person for years. If you say you want to leave that person to go and work with someone else, ta ló máa gbà ẹ́ síṣẹ́? In the obviously the person that you work with, the musician that you based on your job, is going to be a Yoruba musician. Specifically Fuji musicians. So Fuji musician mélòó ló máa sọ pé ok, òun lùlù fún Saheed Òṣùpá, ó dẹ̀ tí lùlù fún for like 20 years, ó wá fẹ́ kúrò ńbẹ̀ pé, ah, mi ò ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ mọ́, mo fẹ́ lọ ṣiṣẹ́ pẹ̀lú ẹlòmíì. Ẹlòmíì ò lè fẹ́. Ṣé Pasuma ló máa gbà ẹ́ ni? Ṣé Pasuma ò ní ẹni tó ń lùlù fún ni? Ṣé Atawẹ́wẹ́ ló máa gbà ẹ́? Ṣé Àlàó ló máa gbà ẹ́? Ṣé Màláìkà ló máa gbà ẹ́? Ṣé Bàbá Oko ló máa gbà ẹ́? Ṣé Táyé Currency ló máa gbà ẹ́? Ṣó ti ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn? Ṣe pé ọ̀rọ̀ yẹn ti ń kẹta síbí bẹ́ẹ̀ yẹn, kò lè tètè ríṣẹ́, kò lè tètè ríṣẹ́. Fuji musician, music, Fuji world, music, Fuji musician world is something that is very deep. Ó ti rọ̀ ní ìsinyìí. Fuji musician sakara in the 70s, 80s, wọ́n ṣe gbogbo màá lọ́rọ́ yíbọ̀. Ẹni tẹ́sẹ̀ bá gùn, tẹ́sẹ̀ bá deep mà ní orúkọ ẹ̀ máa ń jáde. Wọ́n ń ṣàgùn síra wọn tí òun ṣe kékeré kékeré, wọ́n ń rin ògo ara wọn mọ́lẹ̀ dáadáa. Ọ̀gá ń lo ògo ọmọọṣẹ́ láti dìde. Ìsìn ló ti rọrùn, ìsìn ni ló ti change, ìsìn ló ti change. Ká ní irú àwọn Àyìnlá Ọmọwúrà yẹn wà láyé bá a ṣe ń sọ ẹ̀, irú àwọn èmi làwọn Wàsíù àǹkó yìí, kò sí anybody tó máa gbọ́ ogún, wọn ò ní dìde, wọn ò ní fọhùn, àní mọ̀ wọ́n. Gbogbo fíìmù, gbogbo nǹkan ọlá tán nílé ní, kò sí anybody tó máa mọ̀ wọ́n. Ká ní irú àwọn Àyìnlá Ọmọwúrà àǹkó yẹn, ká ní àwọn yẹn wà ní ayé ni, Wàsíù, ta ló ń jẹ́ Wàsíù Àyìnlá ò lè dìde, kò lè dìde. Wàsíù náà ti kan, ó ti kọ́ nínú orin rí tó sọ wípé kí Ọlọ́run jọ̀ọ́ o, irú ògo tó jẹ́ wípé almost 30 something years after the death of Àyìnlá Ọmọwúrà, àwọn orin ẹ̀ sì ń lọ fáfáfá, ipe irú ọlá bẹ́ẹ̀ yẹn ni òun fẹ́, irú ọlá bẹ́ẹ̀ yẹn ni òun fẹ́. Mo dẹ̀ sọ pé Àyìnlá Ọmọwúrà gan kú way way before Barrister, ṣùgbọ́n ògo pẹ̀lú gbogbo years tí Àyìnlá Ọmọwúrà ti kú yẹn, Ògo ẹ̀ sì gbé kárí ayé ju Barrister gan lọ tó kú ní ẹ̀yìn ẹ̀yìn ẹ̀. Dó bàbá làwọn yẹn jẹ́ fún Barrister anyway. Ká ní irú àwọn yẹn wà láyé nígbà táwọn yẹn ń kọrin, kí ló ń jẹ́ Fuji? Kí ló ń jẹ́ àwọn wọ́n ń ságùn síra wọn ni, wọ́n ń rí ògo ara wọn mọ́lẹ̀ ni. Èyí tẹ́sẹ̀ bá gùn ni. Ẹ mọ iye àwọn Fuji music tó wà ń ta, ẹ mọ àwọn tó ń lu sákàrà tó wà ń ta ńgbà náà, wọ́n pọ̀. Majority wọn lè gbọ́mọ́lé ní. Wọ́n ń ságùn síra wọn gbà yẹn gidi gan ni, tí òun ṣe kékeré, tí òun ṣe kékeré. Ìsìn ló ti rọrùn, orin ti easy ló ti rọrùn nísìn. In the 70s, 80s, ẹni tẹ́sẹ̀ bá gùn ni. Kí ló ń jẹ́ Wàsíù? Ta ló máa mọ Wàsíù tí irú àwọn yẹn bá wà nílé? Kò sẹ́ni tó máa gba irú àwọn eléyìí náà. Káṣẹ̀ ni pé gbogbo àwọn Barrister, gbogbo àwọn yẹn, wọ́n ń ṣiṣẹ́ lẹ̀ fún Wàsíù tó ń jẹ ni. Àwọn yẹn gangan ni wọ́n forí lakú. Àwọn yẹn gangan ni wọ́n dá fújì lẹ̀. Àwọn gangan ni wọ́n dá, ni wọ́n ṣebí Barrister ló dá fújì lẹ̀. Àwọn yẹn gangan ni wọ́n forí lakú, ni wọ́n ṣiṣẹ́ sílẹ̀. Tí irú àwọn Wàsíù yìí tí wọ́n kàn jẹ ọbẹ̀, wọ́n kàn jẹ ọ̀rọ̀ ọbẹ̀ ni, wọ́n kàn jẹ ọ̀rọ̀ ọbẹ̀ ni. Although Wàsíù too has paid his due diligence, he don tey, he sef don suffer for the Fuji world, for the Fuji music. Wàsíù fúnra rẹ̀ ti jìyà. Jokes apart, ẹ jẹ́ ká mú ti ọ̀tẹ̀ kúrò. Wàsíù náà ti pay due diligence, òun náà ti jìyà nínú iṣẹ́ Fuji. He has paid his due in this Fuji world. Jokes apart, tá a bá ń ṣe kínní, tá a bá rí òótọ́ ọ̀rọ̀ ká sọ, ó fuck up o, ó ní tiẹ̀ lára o, ṣùgbọ́n tá a bá rí òótọ́ ọ̀rọ̀ ká sọ, Wàsíù Àyìndé has paid his due, he has suffered, he has paid his due diligence. Òun náà ó ṣọmọ lẹ́yìn ìrìn dáadáa náà, òun náà ó ti pay due diligence ẹ̀ in this work of Fuji. He has. Ó kọ́ yẹ pé ó ń jọrọ kọjá iṣẹ́ tóun náà ti ṣe é lẹ̀ ni. But no matter how it is, òun náà ó ti forí lakú, ó ti pay due diligence ẹ̀ dáadáa, ká má gbàgbé ẹ̀. So it's totally different from you working in a corporate institution, like probably working in a bank, and maybe you are working in Zenith Bank, and you see that just because you have your boss, abi you have people that are millionaires, does not mean that, oh, if you start working in this bank, you also be. No, just because your boss is you are working with a billionaire does not mean that you become a billionaire, become a millionaire. The same mistake that the wife of this lady that married Israel DMW, ìyẹn that boy of Davido that left Israel, you know that one, that lady was basically thinking, oh, she was looking at the status of Davido. That was the reason she married Israel, because of Davido. That was the reason why she married, because she was looking at Davido. Why, when she sees Israel, she was seeing Davido. She married him because of Davido. The lifestyle and stuff of Davido was what made her marry Israel. Ó ti rò wípé bí Davido ṣe ń gbé Israel kiri ìgbà kan àwo kan, a máa ṣe bẹ́ẹ̀ fóun. You know, everywhere tá a bá ti rí Davido la máa ti rí girlfriend ẹ̀ Chioma nígbà yẹn. Wọ́n jọ lọ sílé, wọ́n jọ fly up and down all around the world. Ìgbà kan àwo kan, Israel náà ó ń tẹ̀lé, ó ń ṣe gbá nǹkan tó jẹ́ kó fẹ́. Ó rò pé tó ń bá ti fẹ́ tán, òun náà a máa tẹ̀lé kiri, a jọ máa lọ show, a jọ máa lọ club, wọ́n jọ máa ṣe. Ó ti gbàgbé wípé nítorí pé Israel ń ṣiṣẹ́ fún Davido does not mean Israel is Davido. Israel is not Davido. These are two different things. You cannot compare yourself with the wife of Davido, boss of your husband. But if you are seeing your husband from the lens of his boss, that means your head is not correct. That was the kind of problem tí girl yẹn ní pẹ̀lú Israel. There was no love. Kò ń ṣe pé nítorí ìfẹ́ ló ṣe fẹ́ Israel. No, Davido ló ń wò tó fi fẹ́ ẹ. Ìṣòro tó ní nìyẹn. So if you are working in a like you are working in Zenith Bank and you've worked like 3-4 years and you see that pé ibẹ̀ yẹn ò bẹ́ ẹ lára mu or something like that, you can easily leave. They are not owing you salary. When you started working, they say that, oh, you want to start working though, your salary is going to be 100,000 naira every month, and you are getting paid the 100,000 naira every month. Wọn ò jẹ́ lówó. And you've worked like 3-4 years and you see that, ah, I don't like this," àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, you can easily leave. "Oh, I'm getting myself, but I'm not achieving anything." When you started working, your salary is 100,000. You are getting paid that 100,000 every month. They did not owe you your salary. And you work like 5 years and you say that because I'm not achieving, I did not achieve anything 5 years working with Zenith Bank, even though Zenith is not owing you your salary. They've never owed you your salary. The amount you agreed when you know when that, okay, oh, I want to work, oh, okay, oh, we have a job, oh, this is the amount to be paying every month, oh, which you accepted. You were not forced. Wọn ò force ẹ. Gbà tó wáṣẹ́ lọ, wọ́n sọ irú iṣẹ́ tó máa ṣe, wọ́n sọ iye tó wọ́n máa sọ, ó dẹ̀ ní okay, ó tẹ́ ẹ lọ́rùn, ó bẹ̀ ẹ́ lára, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Wọ́n dẹ̀ ń san owó oṣù ẹ fún ẹ. Ó wá ṣiṣẹ́ bí ọdún 5, ó wá complain pé à, ó ò rí kankan tòjọ, ó ò rí achievement kankan ní ọdún 5 tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, ipe ò fẹ́ kúrò. Ṣé wọ́n pé a lè blame Zenith Bank pé o ò rí kankan achieve fún 5 years tó ti bá wọn ṣiṣẹ́? O ò lè blame wọn, kò ń ṣe fault wọn ló ṣe rí kankan achieve. After all, wọn ò jẹ́ lówó. Iye tán ní wọ́n máa san fún ẹ nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn tó tẹ́ ẹ lọ́rùn náà náà ń san fún ẹ. Wọn ò jẹ́ lówó. So tó bá rí kankan achieve fún ọdún 5 tó bá wọn ṣiṣẹ́, wàhálà tí ẹ nìyẹn. Ìyẹn ò kí ń ṣe fault Zenith. That is not the fault of Zenith Bank. We cannot fault Zenith Bank that you did not achieve anything for 5 years that you worked with them. It is not their fault. And you are equally free to leave and proceed to another thing if you think you are not getting or you are not achieving anything from working with them, even though they are not owing you your salary. So you can easily leave and probably go start work with another bank. They will not say, oh, because you've worked, UBA will not say, ah, because you've worked with any bank, we cannot accept you. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. That is corporate world. It's totally different from non-corporate world now. That is a band. Musicians ò kí ń change band. Wọ́n máa ń stick with one band ni. Musician míì wà tó jẹ́ wípé ó ń lọ play ní abroad tó jẹ́ pé kò kí ń kó àwọn band members dání, tó kó tó bá débẹ̀, ó ní àǹfààní though, ó ní àǹfààní tó bá jẹ́ musician tó jẹ́ pé ńlá ni, ó láǹfààní láti kó àwọn ọmọ tó bá fẹ́ kó àwọn band ẹ̀ gan, kò ń ṣe gbogbo wọn ló ní ó máa lè kó lọ lẹ́ẹ̀kan náà. Tó bá ní 30 band members, you cannot take all those 30 with you because you have a show in London. You cannot take all that 30 people to follow you to London. Èló ni, how much is ẹni tó fẹ́ gbé eré fún ẹ ní London fẹ́ san fún ẹ tó fẹ́ fi kó 30 band members tẹ̀lé ẹ lọ sí London? Èló náà ni ẹ fẹ́ san fún ẹ? Àbí o mọye òwò ló máa ṣe visa? Kò ń ṣe pé ẹni tó gbé eré fún ẹni tó fẹ́ lọ play fún ní London ló máa ṣe visa fún wa tàwọn 30 people ẹ. Kò ń ṣe ẹni tó gbéṣẹ́ fún ẹ ní London ló máa ra ticket fún gbogbo yín. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn o? Débi wípé o máa wá kó odidi 30 yẹn tẹ̀lé ẹ lọ, kò possible bẹ́ẹ̀. There are some musicians that will not take their band members when they have show abroad, that they will get there and go and hire people that will drum, people that will do guitar, there are people like that abroad that does that job. Tọ́ bá débẹ̀, wọ́n lè lọ rent àwọn tí tó ń lùlù, àwọn tó ń ṣe gbá, èèkàn pọ̀ bẹ́ẹ̀ ní abroad. Ó lè lọ rent wọn láti lò fún show tó ní. Kódà even tó bá jẹ́ wípé promotion job ni ní abroad, tó yẹ pé promotion, there are some promoters tó yẹ pé wọ́n máa gbé lérí tó máa fẹ́ ṣe show function, tó máa gbé lérí wọlé, tó máa ta ticket. Even if it is that as well, that promoter will not do visa for you and telling that, oh, you have to do visa and buy ticket for all my 30 members. If I don't see them, I cannot sing, I cannot function. Even promoter will not pay that, will not spend that kind of money, because èló ni ticket, èló ni show tó fẹ́ ṣe, èló ni ticket? Promoter náà máa jèrè náà. Kò lè ṣe visa, kò lè ra ticket fún gbogbo ìwọ àtàwọn 30 band members ẹ. No, o máa múnú wọn lọ ni. O máa mú, ó dẹ̀ máa rotate ni. Bóyá wà bí àwọn mú five lọ ní eléyìí, tó bá ti ní ànúdá aṣọ tó jẹ́, o lè tún mú àwọn five tó mú lọ dọ́jọ́ kìíní, ò ní mú yẹn wà tí mèmí. O máa rotate ẹni so that ó máa kárí, so that àwọn tó kù náà, gbogbo àwọn band member wọ́n máa lè fi pìtàn pé, à, mo ti tẹ̀lé aláàjì náà travel, àìmí náà ti dé kìíní ipasẹ̀ aláàjì mo fi dé Amẹ́ríkà rí, Ẹ̀mí ẹni tó ń sọ̀rọ̀ yìí, tá bá máa wá lọ, tá bá ní ká sọ̀rọ̀ ká sọ́bọ̀, ipasẹ̀ Wàsíù Àyìndé òun ló fi dé abroad. There are a lot of possibilities that if he does not work with Wasiu, he might not have that opportunity to get a passport, talk less of getting a visa, talk less of buying a ticket and going abroad. Ó lè má tẹ airport ebi kó máa dé abroad. But ipasẹ̀ pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú Wasiu, òun ló jẹ́ kí ó dé abroad rí, because he said that ẹ̀ tó máa ti ń lọ, wọ́n máa gba, wọ́n máa fún passport. Tó máa ti débẹ̀, wọ́n máa gba passport. Tó máa ti padà sí Nàìjà àti Murtala Airport náà, tó máa gba passport yẹn padà lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ ń ṣe yẹn níbẹ̀ pé kọ́ má ba lè gba passport, kọ́ ń gba passport níbẹ̀, kọ́ má ba lè ṣe kíni, kọ́ má ba lè sá lọ. Tẹ́ bá ti ń lọ, tẹ́ bá ti dé ọ̀hún, wọ́n máa gba pálí lọ́wọ́ yín. Tẹ́ bá ti padà sí Nàìjíríà, wọ́n á fún yín ní passport yín padà. Wọ́n ń ṣe yẹn nítorí wípé there are a lot of band members tó yẹ pé eléré máa kó lọ ká lọ ṣeré lọ́hùn. Tán bá débẹ̀ tán, wọ́n máa ṣe kíni, wọ́n máa jápa. Ṣé o mọ̀ pé tí kò bá sí passport ẹ lọ́wọ́ ẹ, o ò lè jápa? Ìdí tí wọ́n ṣe ń gba pálí lọ́wọ́ wọn tán bá ti dé abroad nìyẹn, kán má lọ jápa. Tán bá jápa, ẹ ẹ ẹ gbèsè òun ló máa dá sí ọrùn musician àti promoter tó gbé wọn wá tàbí ẹni tó máa ṣeré fún, because he's under a sponsor of someone to get the visa. Someone is sponsoring it, someone is standing as a guarantor. So tó bá débẹ̀, tó bá wá já, tó bá sá lọ, ṣe mọ̀ pé o ti dá gbèsè, o ti dá wàhálà lẹ̀ sí ẹni tó sponsor visa tó gbé ẹ wọlé. So ìdí tí wọ́n for those people that say, "Ah, Wasiu is wicked o," ẹ ó ṣe máa jẹ́ pé tó bá débẹ̀, ó máa gbà pálí lọ́wọ́ wọn. Ìdí tó ṣe ń ṣe yẹn ni wípé kọ́ má ba lè sá lọ. Tó bá sá lọ, wàhálà ló máa dá sọ́rùn Wasiu àti ẹni tó sponsor trip náà. Wàhálà ló máa dá sí wọn lọ́rùn. Fún àwọn èèyàn tí wọ́n mọ̀ yẹn ni o, wàhálà ni. So ìdí tó ṣe ń ṣe yẹn nìyẹn. But at the long run, we need to still ask this man, because ìgbà tó dé ọ̀hún, ó ní wípé ìgbà tóun fílẹ̀, tóun bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní UK, lòun ṣẹ̀ṣẹ̀ rówó kọ́ ilé tóun kọ́ yẹn. Now, báwo ló ṣe dé London? Ṣebí Wàsíù yìí náà ló mú ẹ pẹ̀lú àwọn band lẹ́lẹ́ wà ní oko yín lọ London fún eré. From there, ó jápa, ó sá lọ. Kan tó gba pálí kẹ tó dé hòtẹ́ẹ̀lì tó máa fi gba pálí, ìwọ ṣe kí ni? O ti rápálá, o ti sá, o ti sá lọ. Ṣó ti yẹn bẹ́ẹ̀ yẹn? O ti sá lọ. Bó ṣe sá lọ nìyẹn o. Now, tí Wàsíù ò bá gbé ẹ dání lọ sí London, ṣó máa ráyè sá lọ débi wípé o máa ráyè wá sá lọ ṣiṣẹ́, wá rí owó kọ́ ilé láti fi ṣe nǹkan rere? So ìdí mi sọ pé tá a bá tún rò ó lọ sápá kan, ká tún rò ó lọ sápá kejì, because nǹkan tó deep ni. So I will see you in the next one, please. Ọ̀rọ̀ Wàsíù kò lè tán ní ẹ̀kan.
Ìpele mẹ́ta la wá ń gbà ṣiṣẹ́ tiwa. Ìwọ fẹ́ raṣọ ni o fẹ́ raṣọ ìgbàlódé. Oríṣiríṣi aṣọ la máa ń tà nílé iṣẹ́ tiwa. Pẹ̀lú owó tí ò ga ni lára. A máa ń ta Swiss lace, foil lace, guinea, ankara pẹ̀lú jewelries. Oríṣiríṣi ohun ẹ̀ṣọ́ ara tí o bá fẹ́. Bákan náà ni Kẹ́ńbí Footman. A máa ń ta oríṣiríṣi ohun èlò oúnjẹ. Ẹ̀wà olóyin, gàrí, gàrí Ìjẹ̀bú, irú, epo, àádùn, edé, iṣu, ẹ̀gúsí, ọ̀gbọ̀nọ̀, èlùbọ́ dúdú, ẹ̀wà olóyin, atagbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tọ́ síbẹ̀ o. Kẹ́ńbí Logistics, Kẹ́ńbí Logistics. A máa ń bá ní gbẹ́rù láti ilẹ̀ yìí lọ sí òkè òkun. Lagos tàbí ibikíbi tí ẹ bá fẹ́. Fún ìwọ tí o bá fẹ́ fi ẹrù ránṣẹ́ sí London, America, Dubai, Spain, Japan. A máa bá ẹ gbé débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn lọ́wọ́ tí o ga ni lára. Èmi fẹ́ mọ́ sí gọmọ confirm ẹ̀. Àdírẹ́sì wa ní nọ́mbà 3B, Sunny Idowu Street, off Ọlábísí Nana Bank bus stop, Ìjẹ́gun, Ìkọ̀tún, Lagos. Ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08022111530 tàbí 08142766217. Kẹ́mbì International, araba ní bàbá ẹni abálaba ní bàbá ẹ bá wa dòwò pọ̀ kájébùgbàjẹ́. Bá ń gbé sókè fẹ́ mo sì jẹ́ kí n gbádùn ẹ̀.
Kẹ́mbí Fashion Empire, ọ̀gá ni wá lọ́jọ́ kọjọ́. Kẹ́mbí Fashion Empire o, ọ̀gá ni wá lọ́jọ́ gbogbo. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá. Patronize us today, you no go regret o.